Hello everyone. Yawa. Today is kí ni date mi ní? 6 January 2024. Lọ́dọ̀ mi báyìí, aago jẹ́ 7, I mean, no, not 7, this is 8, 8 something, right?
8:10.
Bí 8:10 láàárọ̀ AM ní Washington. Ṣé rí ibikíbi tí fọ́nrán yìí bá ti dé, ẹ jọ̀ọ́, ẹ try, ẹ fi ránṣẹ́ sí ibikíbi nínú family, nínú ẹbí. Ìdí dẹ̀ ni wípé Yorùbá ni olórí orílẹ̀-èdè báyìí, Yorùbá. Àwọn kan á ṣépè ẹ kó bá ojú rẹ̀ bá rí ẹ tó bá kó má ṣàṣeyọrí. Èmi ò rò wípé ọ̀nà àbáyọ nìyẹn o. Màá dẹ̀ ṣàlàyé ìdí tèmi fi rò pé ó léwu. Ṣé rí tí Bọ́lá Ahmed bá kúrò ńbẹ̀, tí kò bá rí devolution of power, kó ní kálukú lọ develop space ẹ̀, tí ò bá rí ṣe, a ò ní bóyá kí Nàìjíríà túká àbí nǹkan kankan. Ṣùgbọ́n tí constitution yẹn bá sì gborí sókè, nǹkan ti bàjẹ́ jìnnà, nǹkan ti bàjẹ́ jìnnà o. So the question is that kí ni Renewed Hope tí ẹ̀gbọ́n ń sọ nípa ẹ̀ yẹn? Èmi rò pé Hope 1993, òun fún ara ẹ̀ dẹ̀ sọ pé, "I don't believe in one Nigeria." Èmi rò pé Renewed Hope of 1993, kí ni Renewed Hope of 1993? Tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí wípé nínú àwọn interviews tó ń ṣe fún olóògbé Káṣímáwo Ọláwálé Abíọ́lá, ó ń advocate fún Pan-Africanism. Then Pan-Africanism yẹn, tẹ́ bá wá gbé Africa, kẹ́ lọ gbé sínú ilẹ̀ Europe, ẹ rí pé Europe, a rí ìlú tó dá dúró tí ò pé 30,000, tá à pé 15,000, tá à pé 10,000. Tẹ́ bá wá sọ pé okay, ẹ àwọn gbà a fẹ́ jẹ́ kí Nàìjíríà kó jẹ́ big kinní kan, kò sẹ́ni tó bá yín sọ pé racism àbí nǹkan kankan. Ṣùgbọ́n the problem is that, is Nigeria working with this kind of system tá à ń run ni? Ẹ̀gbọ́n, constitution Nàìjíríà fún ẹ lágbára lóòótọ́, but tó bá kú òun bẹ́ẹ̀ ńkọ́? Ó dẹ̀ lówó ju Ọ̀ṣun lọ, ìyàwó ẹ̀ náà ó lẹ̀ ní ìdòwò Nàìjíríà. But with the situation of things, things are not working. Àwọn bandit, wọ́n ti dé Ondo, wọ́n ti dé everywhere. So àwọn tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ pè ní mínísítà, tó ń purọ́ fún yín, tó ń tàn yín jẹ, tó ń sọ pé kò bá, irọ́ ló ń pa. Ẹ gbá ṣé bí ìkan nínú àwọn mínísítà tẹ́ ṣe yẹn, obìnrin bìnrin, ó ti ya ń jí owó láàrin oṣù mélòó sọ oṣù mélòó. So is that the renewed hope we are hoping for? But the solution tí mo mọ̀ pé ó dáa, tí gbogbo ayé gan, gbogbo àgbáyé gan á sọ pé hábà, àwọn potentials dẹ́ pọ̀ nílùú yẹn. Ẹ̀gbọ́n, ṣé ẹ gbọ́ pé wọ́n ti ń ta orí èèyàn ní 10,000? Bọ́ìlà wọn ju orí èèyàn lọ nílùú o. Ẹ̀yin ẹ wo nǹkan tẹ́ni yìí sọ, activist wa ta gbogbo ẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ ká listen sí fídíò, ẹ jẹ́ ká listen sí.
Good morning, Nigeria. Happy New Year. I'm doing this video based on the statement issued by the provost of the ICPC, Tunde Babawale, who said there is a lot of corruptions in government parastatals, government agencies. I'm confirming this to tell you what Provost said is real. That is why I'm calling the attention of the ICPC, EFCC, Mr. President, to the corruptions that is going on at the National Art Theatre. There is a lot of corruption. All the property of the National Theatre has been sold and the money was converted to their personal account. You can see this document that shows the movable and unremovable Items of the National Theatres. It shows that the National Theatre has properties. Look at it. Let me tell you, all these properties no longer there. It has been sold and the money was converted to their personal account. So, secondly, the Auditor General report, who indicted the general manager of misappropriation of funds, a lot of abnormalities, not following the due process. What is the ICPC doing about this document that indicted the general manager? Are we going to continue like this? So we are calling the ICPC. They should look into it. This thing was written in year 2020. So to indict the general manager of National Theatre for not be following the due process. Let's see. To confirm all what this Auditor General report, the chairman of the National Theatre, RATTAWU, wrote a petition to the ICPC to tell the ICPC that there is a lot of embezzlement, misappropriation of funds, intimidation is going on at the parastatal. You can call the chairman of the RATTAWU of the National Theatre to confirm this. The meaningful Nigerians, the concerned stakeholders, took it upon themselves. They wrote a letter to the ICPC. This letter was written on the 1st of June 2022 to tell the ICPC the kind of the corruption that is going on at the National Art Theatre. We are calling the ICPC. They should come and tell the whole Nigeria what is the outcome of these petitions. Is it real or false? But the information I gathered was that the petition have been trashed out. I don't know the language they use, trash out. Maybe they have bribed the ICPC not to come out with it, their investigation. I don't know. But when I had trash out, I don't know what they mean. But if the trash out will not be work, we are calling the ICPC to come out. So lastly, our national artifacts. It was sold. The national artifact was sold. Where is those artifacts we used during the Festac 77? The all Nigerians should come out and tell us. The GM should come and tell us, where is the artifact? It has been sold in millions of naira and the money was converted to their purse. ICPC, Mr. President, this is not the kind of the new hope we are praying for. We need up to stand upright.
Tó bá pẹ́ jù, tó bá pẹ́ jù, tó bá pẹ́ jù, tí o bá wá wo, tó bá bá fọ́nrán ẹ̀ pàdé, tó o bá fi ránṣẹ́ síta, á jẹ́ pé ọ̀tá ìlọsíwájú onírú ẹni bẹ́ẹ̀. Ẹ má bínú o, ó ṣe rí lójú mi mo sọ o. Àròpọ̀ eré o, ọdún yìí á tu èmi lára, ìwọ ńkọ́? Á tu ẹ lára náà. Ó dàbọ̀.